Astaghfirullah Allah.
Pẹ̀lú ọpẹ́ pàtàkì fún Ọlọ́run, kíkà láti inú ìwé Al-Quran Mímọ́, kíkọ àwọn orin Islam, Maulud Nabi ti Quadriya Islamic Organization ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn jẹ́ àpéjọpọ̀ tí àwọn ọ̀jọ̀gbọ́n Islam àti àwọn lóókọlóókọ nínú ẹ̀sìn Islam lágbàáyé péjọ sí. Olùgbàlejò àgbà àti Khalifa ẹgbẹ́ náà, Sheikh Muhammad Abdulazeez Ọlọ́rungbọ́, nígbàgbọ́ wípé àdúrà jẹ́ ọ̀kan lára àwọn kókó tó dájú fún àṣeyọrí. Nítorí ìdí èyí, ó gba àwọn èèyàn tó péjọpọ̀ àtàwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà níyànjú láti padà sí ọ̀dọ̀ Ọlọ́run nínú àdúrà fún ojútùú sí àwọn ìpèníjà tó ń kojú orílẹ̀-èdè yìí.
Kí wọ́n ṣe gbogbo nǹkan pẹ̀lú bọ́lọ́run ti fẹ́, kí wọ́n ṣòdodo pẹ̀lú wa, kí wọ́n tún ìlú yìí ṣe.
Àwọn ògbóǹtarìgì ẹlẹ́sìn Islam mìíràn, nígbà tí wọ́n ń tẹnumọ́ pàtàkì ìbí Ànábì Muhammad sí àgbáyé nínú àwọn ìwàásù wọn, wọ́n rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti ṣàfarawé àwọn ìwà rere Ànábì fún ìyípadà ńlá nínú ayé wọn. Àwọn ẹlẹ́sìn Islam mìíràn pẹ̀lú ògbóǹtarìgì akọ̀ròyìn tó tún jẹ́ ààrẹ Quadriya Islamic Organization, Najeem Jimoh Ògoolúwa, wọ́n tẹnumọ́ pé àjọyọ̀ náà fún àwọn onígbàgbọ́ Islam ní àyè láti mú iṣẹ́ ìsìn wọn pọ̀ sí sí Ọlọ́run àti ẹ̀dá ènìyàn.
A kó jọ láti dúpẹ́ fọlọ́run kó fi ànábì ta wá lọ́rẹ kó máa jẹ́ ìkẹ́.
Wọ́n gbàdúrà pé kí àlàáfíà túbọ̀ máa jọba ní ìpínlẹ̀ Ògùn àti orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀.